Àbọ̀yọ. Ẹ akínyìn ìyá mi. Ẹ dákun, ẹ jọ̀wọ́, ẹ dákọ yín fún gbogbo àgbáyé.
Orúkọ mi ni Ìyáàfin Ọ̀ṣunfúnláyọ̀ ọmọ Àjílẹ̀. Akẹ́kàkà ìlú Ìlọrin.
Ẹ ṣe gàmà. Ẹ aṣara gbọ́n kankan lórí ẹ̀rọ ayélujára, wọn ní àwọn kan wá ka yín mọ́ ibi báyìí láti á ní kágbìnrin ká wá kàn sí yín pé ìdí òótọ́ nàbí rọ́.
Bẹ́ẹ̀ni, láàárọ̀ àná báwọn aláàfáà tòkè Dubai wọ́n ṣe wá ká mi mọ́nì, wọ́n ní mò ń ṣẹ̀ṣẹ̀ ṣe.
Wọ́n lẹ́ ń ṣe ìṣẹ̀ṣe.
Wọ́n ní ń ṣẹ̀ṣẹ̀ ṣe, mò ń bọ àwọn irúnmọlẹ̀, pé àwọn òde faramọ́ onírúnmọlẹ̀ ní bíbá yìí.
Ẹ dákun, ẹ má bínú, àwọn yẹn ṣé community kan náà ní ẹjọ́ wà papọ̀?
Rárá o, community bíbá yìí ni mo wà. Kódé mi gan wà lára member community bíbá yìí. So community tí wọ́n sáìdì Ọlọ́run tó gà kan bíbá yìí ni wọ́n rí ọ̀nà wá, wọ́n wá bá mi ni wọ́n wá bá wa ńlá yìí.
Tó túmọ̀ sí pé ẹ kì í ṣe pé bóyá community kan náà lẹ́jọ́ wà. Ǹjẹ́ sáwọn community yín bíbá yìí, ṣé wọ́n complain?
Community wa, àwọn náà jókòó yìí.
Ṣé wọ́n complain ń pé?
Gbogbo ọ̀nà bá mi wá bí òde yìí, tán bá mi wá bí gbogbo nǹkan tá a ṣe lọ́wọ́ complain o.
Wọ́n complain pé bóyá ń pariwo àbẹ́yẹn fi ká disturb àwọn?
Rárá, wọn complain.
Àwọn ará àdúgbò náà sì nífẹ̀ẹ́ yín, tẹ́yìn náà dẹ̀ ń ṣe dáadáa pẹ̀lú wọn.
Lórí ìnáwó tí mo ṣe kọjá, gbogbo wọn náà wá. Tí wọ́n bá mi wá, ìyá yìí wọ́n bá mi ra aṣọ, wọ́n ṣe gbogbo ẹ̀, wọ́n ṣe.
Adúpẹ́ fọlọ́run. Ẹ jọ̀ọ́, ẹ má bínú, àwọn tó wá yẹn sùn wọ́n ní àfi kàn yín, kí náà sọ pé fa sábàbí táwọn torí rẹ̀ ṣe?
Mò ń ṣe, mò ń bọ ọrùn mọ́lẹ̀, mò ń sọ́sà.
Wọ́n lẹ́ ń ṣe ṣẹ̀ṣe àbí?
Wọ́n ní mò ń ṣẹ̀ṣẹ̀ ṣe.
Ok.
Náà ni.
Ẹ dákun, ẹ má bínú, ṣé ẹ̀yin ṣẹ̀ṣẹ̀ jẹ́ darapọ̀ àbí bó ṣẹ̀ṣẹ̀ ní tẹ́lẹ̀ ní abẹ́ ẹ̀ṣẹ̀?
Ṣẹ̀ṣẹ̀ ni mí o.
Wọ́n sì mọ̀ tẹ́lẹ̀ kó di pé wá bíbà yìí.
Ọdún kẹsàn-án, 9 years anniversary nìyí tí mo ṣe lọ yìí.
Ok, ṣe gan. Ṣé bíbà yìí, ṣe rent ẹ̀ ní àbẹ́yìn gẹ́gẹ́ lẹ́ni?
Gangan ni mo ra bíbà yìí.
Kábíyèsí Ọlọ́run, owó ṣẹ̀ṣẹ̀ lẹ̀ sì fi rà á.
Bẹ́ẹ̀ ni, owó ṣẹ̀ṣẹ̀.
Wọ́n wá ní kí ló tẹ̀ ṣe gbé ṣẹ̀ṣẹ̀ tó fẹ́ máa ṣàfihàn rẹ̀?
Faramọ́ pé màá kúrò ládùúgbò fáwọn.
Ń gbé kẹ́ kó nílùú yìí.
Pé màá kúrò nílùú yìí.
Bọ́yẹ, ẹ dákun, ẹ má bínú, ẹ̀yin sọmọ ìlú Ìlọrin bíbà yìí dé?
Ọmọ ìlú Ìlọrin ni mí. Ilé bàbá mi nílé ní Táíwò Sàlẹ̀, nílé ààrẹ àgò.
Òkè kúkú èrè pé ọmọ Ìlọrin ní báyìí nìsín. Àwọn tó wà yìí náà, ọmọ Ìlọrin làwọn náà ń pera wọn.
Ìlọrin làwọn náà pera wọn.
Ọ̀dà ojú òní tiwa. Wọ́n ní wọ́n wá bíbà yín pé wọ́n ń dúnkòkò, wọ́n fẹ́ ná àwọn ọmọ yín kan, pé wọ́n fẹ́ máa lẹ òkò sí, òótọ́ ni àbí?
Kódà wọn láwọn olùwọlé, àwọn wọn fẹ́ já wọnú ilé gan tó fẹ́ máa lu àwọn ọmọ mi, mo tilẹ̀kùn mọ́ wọn ni.
Tó akí gbogbo àgbáyé jákèjádò, gbogbo àgbáyé, ọ̀dọ̀ ìyá wa Ọ̀ṣunfúnmiláyọ̀ ọmọ àjílé, ọ̀dọ̀ wọn la wà ní ìpínlẹ̀ Kwara State, níbi tí àwọn àfáà ti wá gbìyànjú ti wá dúnkòkò mọ́ wọn láì nídìí kan àbí ẹ̀ṣẹ̀ kan, nítorí pé wọ́n ṣàkíyèsí pé ìyá wa yìí jẹ́ oníṣẹ̀ṣe. Èyí sì já sí pé nínú ilẹ̀ káàròjì àbí òfin Nàìjíríà kò faramọ́ láti sọ pé kẹ́nìkan gbìyànjú kó fi ìlú lẹ̀ fún ẹnìkan. Ṣùgbọ́n lè jẹ́ ohun ìyàlẹ́nu fún wọn gbàtà gbọ́ pé wọ́n á gbẹ̀yìn, wọ́n á ká ìyá ọmọlé. Èyí ló fà tí àwọn oníṣẹ̀ṣe ní ìpínlẹ̀ Kwara State wọ́n ṣe dìde wá sí ibi ìbàyí láti wá ṣe àbẹ̀wò sí àgbègbè ibẹ̀ náà láti lè mọ ìdí ọ̀rọ̀ náà. Ẹ dákun, jọ̀wọ́ nìkan yẹn ṣẹlẹ̀?
Àná Monday ló ṣẹlẹ̀.
Agbègbè bo ní bíbà yìí?
Agbègbè kí là ń kó.
Agbègbè Kílàńkó lọ́fà gáràjì. Ọ̀dà, ẹ ṣe gan. Ẹ jọ̀ọ́, má bínú, àìbá mọ̀ ẹ tẹnu tí yẹn bá sọ kẹnu ọ̀fà ya. Ǹjẹ́ bíbà yìí, ṣé ẹ tilẹ̀ gbọ́ pé bóyá àfáà kan ló ti rà tẹ́lẹ̀, wọn láwọn fẹ́ ta fún oníṣẹ̀ṣe tẹ́lẹ̀? Kì í ṣe pé bóyá pé tó pé Ok, kì í ṣe pé bóyá nítorí pé ẹ jẹ́ bẹ́ẹ̀ ń tọ́jú àwọn ọmọ ládùúgbò, àbẹ́ ń kó àwọn ọmọ wọn máa ọmọ yín sọ́wọ́ àwọn pé ń kó àwọn ọmọ wọn máa ọmọ yín.
Ni mo rà lọ́wọ́ rẹ̀.
Bóyá tẹ̀ bá ń ṣe àjọyọ̀ nídìí irun mọ̀lẹ́ yín, sẹ́ máa ń pọ̀ ọmọ wọn kan, sáwọn ọmọ wọn sì ń wá sọ́dọ̀ yín. Àmọ́ tẹ bá gbọ́ pé ẹ̀kan sẹ́yìn ládùúgbò, sẹ́yìn gbìyànjú sagbára yín lórí ẹ̀. Kábíyèsí Ọlọ́run ọba. Àmọ́ gbà tí ẹ̀ bá ń tọ́jú wọn, sọ pé ẹ ṣe jẹ́lẹ́sìn kan.
Wọ́n mọ̀ kí ni pé ìyàwó ẹ̀ ṣe.
Àmọ́ gbà tó di pé ọkàn dọ̀sán kò kan láì sí pé ẹja ẹ̀ ta, wọ́n kàn mẹ́sùn ní àwa bẹ́ẹ̀. Tó gbogbo àgbáyé, ẹ jọ̀wọ́, ẹ dákun, ẹ bá dìde sọ̀rọ̀ yìí o. Ojú òní tì wá, àrídùnnú wò ní dìbàjẹ́ láṣẹ.
يا أيها الذين آمنوا إذا نودي للصلاة من يوم الجمعة فاسعوا إلى ذكر الله وذروا البيع ذلكم خير لكم إن كنتم تعلمون. فإذا قضيت الصلاة فانتشروا في الأرض وابتغوا من فضل الله واذكروا الله كثيرا لعلكم تفلحون. وإذا رأوا تجارة أو لهوا انفضوا إليها وتركوك قائما قل ما عند الله خير من اللهو ومن التجارة والله خير الرازقين. يا أيها الناس اتقوا ربكم الذي خلقكم من نفس واحدة وخلق منها زوجها وبث منهما رجالا كثيرا ونساء واتقوا الله الذي تساءلون به والأرحام إن الله كان عليكم رقيبا. يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. Èdùmàrè fẹ́ wà bódìdẹrẹ́, ọmọ aráyé ti kó sí lára o, kàkà kó bàjẹ́ o, níṣẹ́ ló túbọ̀ ń rẹwà sí i. Ìbàjẹ́ ènìyàn kò dáṣẹ́ Olúwa dúró. Ayé tẹ bá ń bà mí jẹ́, Olúwa sì máa tún mi ṣe o. Ìbàjẹ́ ènìyàn kò dáṣẹ́ Olúwa dúró. Èdùmàrè, mo dúpẹ́ o tó ṣalátìlẹ́yìn mi.
Ìbàjẹ́ ènìyàn kò dáṣẹ́ Olúwa dúró. Oríṣiríṣi òjò ló ti rọ̀ o, tílẹ̀ ti fà mú. Ìbàjẹ́ ènìyàn kò dáṣẹ́ Olúwa dúró. Ikú kọ̀ kò pa mí o, àrùn kọ̀ kò ṣe mí o. Ìbàjẹ́ ènìyàn kò dáṣẹ́ Olúwa dúró. Ẹ̀sìn ìmàle tẹ́ ń wò yẹn yóò padà dohun gbàgbé nílẹ̀ wa ni. Ìbàjẹ́ ènìyàn kò dáṣẹ́ Olúwa dúró. Àìgbọ́fá òun là ń wòkè o, ifá kankan ò sí ní párá o. Nínú gbogbo ẹranko tó ń gbó láyé, ìgalà, ìgalà, ìgalà tẹ́ ń wò yẹn, ó ń bẹ́ lásán ni. Ọ̀gà òun ni ajá. Nínú kíkàn gbọ̀n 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 tẹ́ ń wò yẹn, òbúkọ ó ń bẹ́ lásán ni. Ọ̀gà òun ni àgbò. Nínú gbogbo ẹranko tó ń wọ́ láyé o, ekòló, ekòló, ekòló ń bẹ́ lásán ni. Ọ̀gá òun ni òjòlá o, òjòlá gangan ni ọ̀gá fàyàfà. Nínú bíbẹ́ mọ́gi láyé, ọ̀gá òun ni ọ̀bọ. Nínú ṣíṣe wèrè láyé, onígbó ni, oníkólóòsì ni, onígègèmù ni, onískọ́ǹkù ni, wọ́n ń bẹ́ lásán ni. Ọ̀gá, ọ̀gá, ọ̀gá òun ni àwọn ẹlẹ́sìn ìmàle, ìyẹn àwọn mùsùlùmí, àwọn ẹlẹ́sìn àlá o. Àwọn mùsùlùmí ní àgbà nínú wèrè o, wèrè haráhùn, wèrè pọ́nbélé ni àwọn ẹlẹ́sìn ìmàle. Lóòótọ́ ni, kì í ṣe àṣìwí, kì í ṣe àṣìsọ. Wèrè ló ń ṣe ìsìláàmù, dìgbòlugi ló ń ṣe ìsìláàmù, aláàrùn ọpọlọ ó ló ń ṣe ìsìláàmù, alágànná ó ló ń ṣe ìsìláàmù, onígángán ọ̀gàn bógijẹ bógijẹ òun ló ń ṣe ìsìláàmù o. Gẹ́gẹ́ bí a ti ṣe ń sọ̀bọ̀ lórí ọ̀rọ̀ Ìyá Ọ̀ṣun ìlú Ìlọrin, ọ̀rọ̀ ó ti take drastic turn o, àná ẹ̀rù ti ń ba àwọn ẹlẹ́sìn ìmàle nísẹ̀yìn. Ọ̀rọ̀ tí wọ́n rò pé ẹ̀lírí ló máa bí fáwọn, ó ti padà bí erin, ó ti bí ẹ̀fọn mọ́ wọn lọ́wọ́ o. Ó ti padà bí àrò gidigba lálẹ́ odò mọ́ àwọn ẹlẹ́sìn ìmàle lọ́wọ́. Ó wá kú bí wọ́n ṣe fẹ́ ṣe o. Ẹni tó ṣàwò ṣùṣù tó lọ gbé kàkàkí ọba, ó kú bí tó ti fẹ́ fọ́n o. Àtẹ̀yìnwá òun ni àwọn mùsùlùmí, àwọn ẹlẹ́sìn ìmàle láti máa dún mọ̀wúrú mọ̀wúrú mọ́ wa lórí ilẹ̀ wa tí a ò ní lè sọ̀rọ̀, torí pé àwọn tó yẹ kí wọ́n sọ̀rọ̀ o, wọ́n ti fi ẹ̀sìn dè wọ́n, wọ́n ti fi ẹ̀sìn dè wọ́n lọ́pọlọ, wọ́n ti fi ẹ̀sìn dè wọ́n nínú ìrònú, tàbí kó ti máa dógò Fúlàní, tàbí kí wọ́n ti gbowó fún un. Àmọ́ nísẹ̀yìn ojú gbogbo wa ti là o, àwọn ọmọ káàárọ̀ òjíire, àwọn ọmọ pa àtàtà ti dìde. Ẹ̀sìn kankan kò dè wá mọ́ o, àdógò Fúlàní mọ́, òkú pẹlẹbẹ ààfẹ́. Àgbàlagbà òfò kan tó bá lọ ta fèlèfèlè, tó bá lọ sọ ohun tí ò yẹ kó sọ lásán, ó máa kọ̀ lẹ́ẹ̀tì wọ̀tọ̀wọ̀tọ̀ ní. Àá sáré bojú wèrè jẹ́ lọ́wọ́ kan, àìtódò tọ̀ sí ó ní kí ọ̀pọ̀lọ́ díjú, kí kọ̀ǹkọ̀ díjú, ìgbà fẹ́ tọ́ o. Kò rí bẹ́ẹ̀ mọ́, àti tódò tọ̀ sí báyìí lójú ọ̀pọ̀lọ́ àti kọ̀ǹkọ̀ la máa na ẹ̀pọ̀n wá sínú odò tá máa tọ̀ síbẹ̀, ohun tí gbogbo ọ̀dẹ̀ ní tẹ̀yìn ẹ̀ jáde, a máa jáwé olúborí. Àwọn ọmọ ọkọ àti jíjíde àti jínísẹ̀yìn á sọ̀rọ̀ sísàlẹ̀ mọ́, òkè là ń gbóhùn sí. Ọmọ ọkọ kò ní ṣaláìwá ọmọ ọkọ. Àwọn ọmọ àlè bírú Abdulrasheed Olúwo yẹn, Adéwálé Àkànbí kò ní ṣaláì má hùwà ọmọ àlè ó, ọmọ àlè ní. Eléégún a máa bọ eégún tiẹ̀ jẹ́jẹ́ jẹ́jẹ́ o. Àwọn mùsùlùmí, àwọn ni wọ́n lọ bá wípé kó má bọ eégún mọ́, wípé Allah ò nífẹ̀ẹ́ sí. Olóró yóò máa bọ orò tiẹ̀ jẹ́jẹ́ jẹ́jẹ́ wọn. Àwọn mùsùlùmí yìí kan náà ni wọ́n lọ bá wípé orò tó ń bọ yẹn ó ń dẹ́rù bà Allah o. Ọlọ́ṣun ó máa bọ Ọ̀ṣun tiẹ̀ ń jẹ́jẹ́ ń jẹ́jẹ́ ń tiẹ̀. Àwọn mùsùlùmí yìí kan náà ni wọ́n fònà gàù ni wọ́n lọ bá Allah sọ pé kó má bọ Ọ̀ṣun mọ́, wípé àràmù ni. Ọlọ́ya ó máa bọ ya tiẹ̀ jẹ́jẹ́ jẹ́jẹ́ o. Àwọn mùsùlùmí wọ́n á tún gbé àlá lọ bá àlá olúwa ilé kàábà o, wọ́n á lọ gbé bá ọlọ́ya wípé kí ni àlá kò nífẹ̀ẹ́ sí ẹni tó bá ń bọ ọya, wípé àlá ó ti fẹ́ jábọ́ lórí àga arọ́, àga náà tó jókòó lé ní àga àlẹ́ ara iṣẹ́ yẹn. Wọ́n máa ní ẹsẹ̀ àlá ti kán látòrí àga tó jókòó sí yẹn, ìyàwó àlá kan ó ti sọnù, ọmọ àlá kan ó ti kú. Ẹ ṣáà kó gbogbo ìṣòro àlá wá bá àwọn ẹni ẹlẹ́ni níbi àṣà àti ṣe wọn láì díwọ̀ lọ́wọ́ pé kó má ṣe tiẹ̀. Gbogbo nǹkan ló máa ń ta àlá lórí.
Wọ́n wá máa kígbe wípé ẹ̀sìn ìmàle nìkan ni ẹ̀sìn kan ṣoṣo tó wá láti ọ̀dọ̀ Allah o. Allah lè kàábà, ẹ̀sìn ìmàle nìkan ló recognize wípé kí ni inna dina indallah al-Islam. Now, ẹ̀sìn ìmàle tí wọ́n fi ń da ilẹ̀ tiwa láàmú, tí wọ́n fi jẹ́ kí eléégún ṣe égún tiẹ̀ nírọ̀rùn, tí wọ́n fi jẹ́ kí olóró kó ṣe orò tiẹ̀ nírọ̀rùn. Ẹ̀sìn Allah wọn yẹn, ẹ jẹ́ ká sáré wo nǹkan díẹ̀ tó kó sínú ẹ̀sìn tó fi ń dà á láàmú yẹn. Ká sáré wo àwọn nǹkan díẹ̀ péréte báyìí, 0.5% nínú nǹkan tó kó sínú, kakọ̀tẹ́ sáré lọ kojú bọ̀ ká lè wo pé á ṣé ẹ̀sìn yìí, ṣé ó dáa láti gbà àbí báwo ló ṣe jẹ́? Kí ọjà tó gba nǹkan yẹn, á wò nǹkan tó jẹ́ ẹ̀ kó tó ra èlò lọ́jà, kó tó ra fóònù lọ́jà, kó tó ra mọ́tò lọ́dọ̀ dealer, wàá ṣàwò pé mọ́tò gidi ni kó tó di pé wàá rà wá sanwó bá gbé lọlé. Ẹ wá jẹ́ ká sáré lọ pápápá. Kí ni Quran 2 verse 230 sọ? That's Suratul Baqara, màálù ló jẹ́ Baqara, verse 230. Fa'in talaqaha fala tahillu lahu min ba'du hatta tankiha zawjan ghayrahu fa'in talaqaha fala junaha alayhima an yataraja'a in zanna an yuqima hududallahi wa tilka hududullahi yubayyinuha liqawmin ya'lamun. Allah ń sọ fún Muhammadu bíbá yìí kókó jíṣẹ́ fún àwọn ọmọlẹ́yìn tí àwọn ẹlẹ́sìn ìmàle lápapọ̀ wípé kí ni ìgbésí ayé ẹranko lẹ̀ ń gbé tẹ́tẹ́lẹ̀, ìgbésí ayé ẹranko lẹ̀ ń gbé, ẹ̀ mọ ọ̀tún yàtọ̀ sósì o. Èmi Allah wọ́n á fẹ́ kọ́ yín ní ọ̀nà tó dáa jù tẹ́fí máa gbà ṣètò ìgbésí ayé yín tí òfin ní sí kọlù nǹkan, tí òfin ní sí kọlù kọgbà, tí òfin ní máa sí ẹ̀rọ mọ́, tí òfin ní máa sí mistake mọ́. Ìgbésí ayé yín tẹ́ ìgbésẹ̀ tẹ́lẹ̀ yẹn kò dá, ẹ pátì, ẹ abandon. Wọ́n á fẹ́ fún yín ní ìgbésí ayé tuntun. Wàyí o, ẹnikẹ́ni, èèyàn kéèyàn nínú àwọn ọmọlẹ́yìn tiẹ̀ àti wọ́n Muhammadu pàápàá tó bá fẹ́ kọ ìyàwó tiẹ̀ nínú súnà ṣẹ̀ríà Ìsìláàmù, ẹ̀ẹ̀mẹ́ta ló máa sọ fún pé mi ì fẹ́ mọ́, mi ì fẹ́ mọ́, mi ì fẹ́ mọ́. Lẹ́yìn eléyìí, kò lẹ́tọ̀ọ́ láti continue láti máa ṣọkọ lórí irú obìnrin bẹ́ẹ̀ yẹn mọ́. Tó bá sọ pé ìgbà tí mo sọ fún ẹ lẹ́ẹ̀mẹ́ta yẹn pé mi ì fẹ́ mọ́ yẹn, mo ti mọ̀ gógóró yóò ní gẹ́gẹ́ bí ìṣe àwọn Lárúbáwá láyé ìgbà yẹn ni, àbí tó yẹ pé mo ti fa gánà yóò ní, èmi kọ́ ni mo sọ, mi ìmọ̀gbà tí mo sọ, ṣètọ́nù ló gbẹnu mi sọ̀rọ̀. Ìwọ ìyàwó mi, mo sì nífẹ̀ẹ́ yẹ máa fẹ́ lọ́wọ́ iṣẹ́ mi. Mi ìmọ̀ nǹkan tó jẹ́ kí n sọ, ẹ̀mí òkùnkùn, ẹ̀mí àlá ló jẹ́ kí n sọ fún ẹ pé mi ì fẹ́ mọ́. Ó dá mò ń ṣeré ni, mi ṣe mọ́, mi ì sọ bẹ́ẹ̀ mọ́, mi ì sọ bẹ́ẹ̀ mọ́. Ìyàwó yẹn lábẹ́ ẹ̀tọ́ ṣẹ̀ríà àlá wa ń sọ fún Muhammadu pé máa rán àwọn mùsùlùmí létí, ìwọ tó bá fi lè ṣèṣì sọ fún ìyàwó ẹ̀ kó o ṣe mọ́ lẹ́ẹ̀mẹ́ta tó pé, definitely kò ń ṣeré mọ́, kò ṣàwàdà mọ́. Má yìí mọ́ eré, má yìí má wàdà, má yìí mọ́ pé ọtí ló mu yó tó fi mọ nǹkan tó sọ mọ́ o, igbó òun ló mu yó, gánà ló fà yó tí tó fi mọ nǹkan tó sọ mọ́. Ẹ̀tọ́ ni tó bá fẹ́ fẹ́ obìnrin bẹ́ẹ̀ yẹn padà, o kọ́kọ́ gbọ́dọ̀ gba obìnrin yẹn láàyè kó lọ ṣe kí ni, kó lọ dó ẹpọ̀n kọ̀ọ̀kan, àwọn ẹpọ̀n kọ̀ọ̀kan, àwọn okó kọ̀ọ̀kan bí okó mọ̀kádámù yẹn, kọ́kọ́ lọ dóná àwọn okó bí okó ẹṣin. Ẹ̀tọ́ ni irú obìnrin bẹ́ẹ̀ yẹn, ìjìyà ẹ̀ṣẹ̀ wípé o mọ̀ọ́mọ̀ sọ ni o, àbó mọ̀ọ́mọ̀ sọ ni o, ìjìyà ẹ̀ṣẹ̀ pé o kò wò ṣùṣù lóò fẹ́ yàwó ẹ mọ́, ìjìyà ẹ̀ṣẹ̀ yẹn ni pé kí o lọ bá ọkùnrin kan, kí ìyẹn gba ẹ̀fọn sí dáadáa, kí ìyẹn tó pa, kí ìyẹn tọ̀ kó tu sọ̀rọ̀ bí kẹ́tẹ́kẹ́tẹ́, kí ìyàwó tiẹ̀ kó kọ́ ń bí ràkúnmí, kó kọ́ ń bí ọ̀bọ, kó kọ́ ń bí ẹlẹ́dẹ̀, kó kọ́ ń bí kẹ́tẹ́kẹ́tẹ́, kó kọ́ ń everywhere. Ìyẹn ni ó ṣe lẹ́tọ̀ọ́ láti gba irú ìyàwó bẹ́ẹ̀ yẹn padà o. Dandan ni ọkùnrin kan gbọ́dọ̀ bẹ́ẹ̀ du, dandan ni kó tó di kó gbà padà. Lẹ́yìn eléyìí ló ṣe wá di ẹ̀tọ́ fún ẹ láti wá gbà á padà, kẹ̀ṣẹ̀ wá máa gbé nígbèésí ayé ìrọ̀rùn, kẹ̀ṣẹ̀ máa gbé nígbèésí ayé ìdùnnú. Eku á máa ké bí eku, kí ẹyẹ máa ké bí ẹyẹ, kí ọmọ èèyàn kó tó máa ké bí ọmọ ènìyàn láàrin yìí. Ìdájọ́ ìlànà èmi àlá fún yín, ìlànà tuntun tí mo gbé wá fún yín tó dá lélẹ̀, eléyìí ló lóore jù fún yín, ìbáṣe pé ẹ̀yin bá mọ̀ ni. Ẹ̀sìn burúkú tí wọ́n ń pè wọ́ sí nìyẹn, àwọn òrònú burúkú tí wọ́n máa kó sí ẹ lórí lélẹ́yìí gẹ́gẹ́ bí mùsùlùmí o dẹ̀ gbọ́dọ̀ mú lò, o dẹ̀ gbọ́dọ̀ tẹ̀lé, torí pé kí ni, mùsùlùmí òdodo kì í kọ ọ̀rọ̀ sí Allah lẹ́nu, Olúwa ilé Kàábà o. Ìwọ náà kàn imagine pains, kò kàn imagine pains tó máa máa go through for the rest of your life, wípé o mọ̀ pọ́kùnrin kan ló yàwó ẹ̀ ṣùgbọ́n pọ́tọ̀ ni pé kò lọ fẹ́ single mother, èèyàn tọkùnrin kan ti ló kù tó ti bímọ fún, tó wá gbé sílé, sọ pé o ti bẹ̀rẹ̀ sí ní láti lọ tó ti gbé sílé, ọkùnrin yóò tún lẹ́tọ̀ọ́ láti sọ pé òun fẹ́ máa bẹ́ẹ̀ dó, but kò níyàwó, kò ní gbólóhùn aṣọ pẹ̀lú ìyàwó tiẹ̀.
Kí gbólóhùn aṣọ yẹn wá di pé ẹ̀tọ́ ni kọkùnrin ní ìbẹ́ ẹ̀dùn kan. Imagine, can you live with that pain for the rest of your life? Ọkùnrin kan, imagine pé, ah, èèyàn kan bí nínú colleague ìyàwó ẹ̀ ń bí iṣẹ́ ni, ìyàwó ẹ̀ wá délé wá sọ fún ẹ pé, "Ah, darling, colleague mi, ó máa ń dá mi láàmú, ó lóun fẹ́ máa fẹ́ mi." Kó kàn sọ fún ẹ lásán, ó lè tó wàá tó wàá tó ó dandan fún ẹ gẹ́gẹ́ bí ọkùnrin kò ní kó fi iṣẹ́ bẹ́ẹ̀ yẹn lẹ̀, torí ìyàwó ẹ̀ ti ta ẹ lólobó, ó ń sọ fún ẹ kó ṣe ohun tó yẹ kó ṣe gẹ́gẹ́ bí ọkùnrin. Ìwọ ọkùnrin tó bá dẹ̀ kọ̀ tó ṣe ohun tó yẹ kó ṣe, kò ṣàìsígbà tí wọn ní tí colleague rẹ̀ gbàdá máa lóyàwó ẹ̀. Tíyàwó ẹ̀ bá ti lè sọ ọ̀rọ̀ báyìí jáde lẹ́nu, ẹ̀tọ́ ni fún ẹ láti dá dúró níbi iṣẹ́ yẹn, kó má lọ bí iṣẹ́ yẹn mọ́, nígbà tó ń ṣe pé ìyàwó ẹ̀ ló ń bọ̀ ẹ̀. But àmọ́ gbogbo ẹ̀ ṣe ní sìn pé àtọ̀sọ́ àtòsí la fi ń wẹra wọn tí ọwọ́ fi mọ́ láti wá gbé ẹsẹ̀ gbẹ bò wípé ìjọ tíyàwó ẹ̀ gbọ́gbọ́ sọ fún ẹ pé, "Ah, colleague mi gan bí iṣẹ́, ó ń dà mí láàmú" yẹn, àtijọ́ ẹ̀ ló ní gbádùn ara ẹ̀ mọ́. Ìyàwó ẹ̀ ò gbọ́, torí ìdí tó sọ pé kò jẹ́ kí tíyàwó ẹ̀ bá ti sọ ọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn fún ẹ pé kò tètè adá dúró nírú iṣẹ́ yẹn ni pé kò ṣàìsígbà tí ìwà àtìyàwó ò ní padà ní problem, nítorí pé tí ìyàwó ẹ bá pẹ́ dé láti ibi iṣẹ́, ara máa bẹ̀rẹ̀ sí í fún ẹ ni. Tí ìyàwó ẹ bá dìde lẹ́gbẹ̀ẹ́ tó lòun lọ ibi iṣẹ́, àyẹ́ máa ṣe gbagba gbogbo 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 ní inú ò ní dùn. Gbó wàá kọ̀ ṣàdé ọ̀sán, ìwọ́n tó kì í pé ìyàwó ẹ ibi iṣẹ́ tẹ̀lé, wàá di pé wàá máa fi fóònù dá láàmú. Ìyàwó máa bẹ̀rẹ̀ sí lù trust náà, kò sí ò trust òun mọ́ ni. Obìnrin kẹ̀dẹ̀, nǹkan kan ló ń jẹ àbí nǹkan kan làwọn ọkùnrin ń jẹ lọ́dọ̀ wọn. Ìgbàgbọ́ tó o ní sí gẹ́gẹ́ bí ọkùnrin, jẹ́ kó máa mọ̀ pé o ní ìgbàgbọ́ sí obìnrin ò ní wà burúkú. Àmọ́ ìjọ tí ìyàwó bá ti mọ̀ pé o trust òun mọ́, á wá bẹ̀rẹ̀ sí ní wùwà ẹ̀ ábúrò kìí ṣe kó trust mọ́, so kò lẹ́yìn láti lose mọ́. But trust yẹ tó wà nínú ẹ̀ tẹ́tẹ́lẹ̀, ó pẹ̀lú tí òbí ṣiṣẹ́ kúṣe, torí pé kí ni, kò ní fẹ́ di ẹni yẹ̀yẹ́ wájú ẹ̀. Ó wá délé, ó sọ fún ẹ pé colleague òun ṣe bákan, ìwọ wá kọ̀, ó dá dúró níbi iṣẹ́ yẹn, àbí kó wá ọdún ayé lágbára míì, kó bá wáṣẹ́ míì, àbí kó ní kó má ṣiṣẹ́, kó jókòó sílé, kó jẹ́ fúnra ọ̀sán àbí wọ́n ṣiṣẹ́, máa san salary fún lóṣooṣù, ó bẹ́ńbẹ́ kò bẹ́ńbẹ́, máa fún ìyàwó ẹ̀ wá nísìnyí. Àmọ́ àlá sọ nínú àṣẹ tiẹ̀ wípé tíwa àtìyàwó tiẹ̀ bá ní gbólóhùn aṣọ, ẹ̀tọ́ ni kọkùnrin mi bẹ́ẹ̀ do. Imagine pains yẹn. Can you live with that pain for the rest of your life? Kó máa rókì lọ́kàn tiẹ̀, nǹkan gbé wá nẹ́ẹ̀sì máa lé fún wa lélẹ́yìí. Ta ni ẹni náà tí a bí nínú obìnrin tó pèrè lọ́kùnrin tí a wá mọ̀ wípé ọkùnrin kan ó ti dó ìyàwó tiẹ̀ lẹ́yìn ìgbà tó ti fẹ́ ẹ tán, tí obìnrin yẹn tó máa look the same lójú ẹ̀, kò ní look the same lójú ẹ̀ mọ́ láyé? Àgàgà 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 kí ìyàwó yẹn wá bọ́ sọ́wọ́ tèmi, èmi ẹkùn fún ara tèmi tí mo ti bá wó gbogbo ìyàwó tiẹ̀ womú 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 womú. Ṣó mọ̀ wípé ìnákùnà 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 la máa ń ná tí a bá rí i? Ìgúnkóngùn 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 là ń gun kẹ̀kẹ́ rẹ́ǹtì o. Àgùnjá àgùnjá níjàkújà, àgùnjá ní dọ̀dànù ni màá bẹ́ẹ̀ dó irú ìyàwó bẹ́ẹ̀ yẹn. Màá make sure wípé mo gbó òkú ẹ̀ lúlú o kí n tó dá padà fún ẹ. Ìwọ ọkọ kẹdẹrẹ ṣe kọ́ńtù lọ ní tiẹ̀, ó yá wá sọ fún mi, ìgbà wo ni ìyàwó yẹn ò ní padà tún wá mi wá pé kí a continue níbi tá a tọ́ọ̀bù sí nígbà yẹn? Àwọn obìnrin tó jẹ́ pé adult ladies ni wọ́n o, má fi nǹkan tán wọn lẹ́nu wò ni wọ́n máa béèrè fún ni. Kí ni mò ń jẹ́ àti fàyọ nígbà tí àhálà ti sọ fún wọn kó gba ìyàwó tiẹ̀ láàyè kó lọ dókò mi, oko tó lọ dó yẹn, tó bá jẹ́ kókó pọ̀kùnrán tó jókòó tiẹ̀ lọ́ńkọ́, ọkùnrin tó lè ṣe ẹ̀mẹ́jọ ẹ̀mẹ́sàn tó dẹ̀ pé ìwọ ẹ̀kan ṣẹ̀kan sùn lọ ni, ṣé tó bá gbarú ìyàwó bẹ́ẹ̀ padà, kò ní padà máa wá ọ̀gbẹ́ni ti bí lọ ni? Ọ̀rọ̀ àlá ni à ń analyse báyìí o, kí wọn náà gbé sínú làákàyè. Àníṣe àlá olúwa ilé kàábà ilẹ̀ Kùrẹ́ṣí Mẹ́kà yẹn, ó ní kété ní kété tí ìwọ àtìyàwó tiẹ̀ tẹ́ bá ti ní gbólóhùn àwọn sọ̀tẹ́ ti ní pọ́n mi sómi òtó, tí ìyàwó tiẹ̀ tó bá fi lè lọ lé àwọn òbí tiẹ̀ o, kí o tó gba irú ìyàwó yẹn padà, ó di dandan kí ọkùnrin kan olóko ńlá bí oko ẹṣin kan kó bẹ́ẹ̀ lò dáadáa, kó bẹ́ẹ̀ lu ìlú ìyàwó tiẹ̀, kó lù ú dẹ̀ dáadáa, kó dóòbò ìyàwó tiẹ̀ nídòkúdò, kó tọ̀tọ̀kùtọ̀ síbẹ̀ o, kó tó di pé o gba irú ìyàwó bẹ́ẹ̀ yẹn padà o. Dandan leléyìí, dandan òun lowó orí o, dandan ni. Kò ṣe é dọ́gbọ́n sí, o gbọ́dọ̀ tẹ̀lé ọ̀rọ̀ aláàní, dandan ni. Nǹkan táwọn mùsùlùmí ń ṣe láàárín àwùjọ wa nìyẹn, kò ní sọ síta ni. Àwọn olórí burúkú mùsùlùmí tí wọ́n wá ká ìyá Ọ̀ṣun mọ́lé nílọrin, nǹkan tí wọ́n bá wá rèé o. Òbò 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 ìyá Ọ̀ṣun, òbò tó wúte, òun ni wọ́n wá wá o. Èmi gan mo wo ìyá Ọ̀ṣun yẹn, mo wò látòkè délẹ̀, mo wò èékánná ẹ̀, gbogbo ẹ̀ funfun nẹ́nẹ́nẹ́ ni.
Ó fi torítorí, ó fi tìrìtìrì ìyá Ọ̀ṣun yẹn, ó ní tì dáadáa. Ìyá Ọ̀ṣun ti wo àwọn ẹlẹ́sìn ìmàle lójú gẹ́gẹ́ bọ́n ṣe ṣe fún ìyá Ọ̀ṣun tàná, gẹ́gẹ́ bí wọ́n ṣe ṣe fún ìyá Ọ̀ṣun tó síwájú, wọ́n ṣe fẹ́ ṣe fún ìyá Ọ̀ṣun eléyìí, nítorí pé kí ni, ìyá Ọ̀ṣun eléyìí ó tún pẹ́ǹdì dáadáa, ó lajú dáadáa, ó lówó lọ́wọ́ dáadáa. Owó ìṣẹ̀ṣe òun ló fi kọ́lé, owó Ọ̀ṣun ló fi kọ́lé, ló fi ń gbégbé sí ayé ìrọ̀rùn o. Òbò ìyá Ọ̀ṣun ti wọ̀ wọ́n lójú, wọ́n ti fẹ́ fa òbò ìyá oníyàá já. Òun ni gbogbo lórí burúkú wọn náà ṣe kóra wọn wá lọ́yìn kórí lórí lẹ́yìn kẹsẹ̀ lẹ́sẹ̀ o. Wọn á ká ìyá oníyàá mọ́lé pé nǹkan tó ń ṣe ò dáa. Kí ló kàn yìí? Pápápá ká tó sáré wọnú Kùránì o, which is Quran 25, Surat Al-Furqan, verse 54. Kí ló sọ? Wàhùwà lẹ̀dí khalaqa minal ma'i basharan faja'alahu nasaban wa sihran wa kana rabbuka qadiran. Allah ń sọ fún Muhammadu mẹ́fà yìí pé kí ni òun alágangan ni ó dá àwọn èèyàn látara omi lọ́gbọ́lọ́gbọ́, omi ẹ̀gbin, omi òórùn, omi mákànmí lára tí wọ́n àwọn olóyìnbó ń pè ní semen, spermatozoa o. Òun Allah ni òun dá àwọn èèyàn láti bẹ̀. Òun lòun wá ṣètò ìgbésí ayé, ètò okùn ẹbí ẹ̀, òun lòun tún ṣe ètò bí gbígbéni lọ́kọ, gbígbéni láya. Èmi ni Allah ni mo ṣètò ẹ̀. Ó tó pé kí ni kò ṣàìsí nǹkan tí èmi Allah tí mi ní kápá ẹ̀. Jẹun pé ọ̀rọ̀ méjì ni Allah sọ ń bẹ̀ yẹn. Ó ní òun lòun dá àwọn èèyàn látara omi, omi ẹ̀gbin, omi òórùn, omi lọ́gbọ́lọ́gbọ́, látara sperm. Òun lòun dá àwọn èèyàn ń bẹ̀ o. Àkọ́kọ́. Ẹ̀ẹ̀kejì, èmi ni mo ṣe ètò jíjẹ́ ẹbí, ètò jíjẹ́ ẹbí àti jíjẹ́ lọ́kọ láyà, láyà lọ́kọ, èmi ni mo ṣe. So jíjẹ́ ẹbí yẹn ó wá pín sí méjì. Ẹ ara ẹ ní ẹbí látara tí a fi sperm ta fi dàpọ̀ ẹ o, sperm dàpọ̀. Àwọn ẹbí kan dẹ̀ wá fẹ́ pé ìyàwó ló dà wá pọ̀, ẹgbẹ́ abẹ́ ẹbí náà ní méjèèjì wà. So ó lóun lòun dáwọn ẹ̀ látara omi, òun lòun tún create wọn látara ẹbí, lòun sokun ẹbí papọ̀. Now verse yìí kò kún tó, kò yé wa tó. Tí àwọn àbá bá ká létí tiẹ̀, ìwà máa ṣe ámì o. Wọ́n máa ní àwọn fẹ́ ka Súrátù Al-Furqan fún wọn pé kó wọ́n pa màálù, kó pa ràkúnmí, kó pa ẹṣin, kó pa òbúkọ, kó gbòkúfe, wípé àwọn fẹ́ fi ṣe péyà fún wọn tiẹ̀. Ìwọ máa sáré kówó fún àwọn àbá o, wọ́n máa ṣe ámì. Àmọ́ ìwọ mọ̀túmọ̀ tó ń kà fún ẹ verse yìí. A máa jọ analyse ẹ̀ ń sìn, a máa lọ sínú tẹ̀síìrì verse yìí. Ẹ wá jẹ́ ká lọ wọnú tẹ̀síìrì àbá wa àgbà Al-Qurtubi. Ẹ jẹ́ ká lọ wo tẹ̀síìrì, kí ló sọ nípa verse yìí o. Ní ṣókí, nǹkan tí tẹ̀síìrì yìí ń sọ̀rọ̀ lé lórí ni pé ọkùnrin tó bá lọ bá obìnrin kan sùn níta, àbí obìnrin tó bá sùn tó sanwó orí ẹ̀, ká sọ bẹ́ẹ̀, obìnrin tó bá bá sùn tí ò sanwó orí ẹ̀ o, tí obìnrin bẹ́ẹ̀ yẹn bá wá lóyún, tó bá fi ọmọ yẹn bí obìnrin, ìwọ bàbá, ọmọ yẹn kò kí ń ṣọmọ tiẹ̀ nínú ìṣẹ̀dá Ìsìláàmù o. Wọn ò lè pín tan ẹranko kan lè mọ́mù láéláé. Tó bá bí, tó bá kú, ọmọ yẹn ò lè jogún nínú ẹbí tiẹ̀. According to ṣẹ̀ríà, ọmọ yẹn ò ń ṣọmọ tiẹ̀. Nínú ṣẹ̀ríà, o lè fẹ́ irú ọmọ bẹ́ẹ̀ yẹn sílé níyàwó, kó wá máa bímọ fún ẹ. Gbọ́ mi dáadáa, nínú ẹ̀sìn ìmàle, ẹ̀sìn tí wọ́n lọ fi ń da ìyá Ọ̀ṣun láàmú pé nǹkan tí ìyá Ọ̀ṣun ṣe ó ń bọ Ọ̀ṣun, pé àárọ̀ mu ni Allah ò nífẹ̀ẹ́ sí. Ẹ̀sìn tí wọ́n ní kí ìyá Ọ̀ṣun filẹ̀ kó wá gba Ìsìláàmù yìí, ẹ̀sìn yìí làwọn ń wo àwọn nǹkan kan nù ẹ̀. Ó ń sọ fún wa pé ọmọ tí ìwọ ọkùnrin bá fún ìyá ẹ̀ lóyún tí ò sanwó orí ìyá yẹn, ò sanwó orí ìyàwó tiẹ̀, ó kàn kí ọmọ ọlọ́mọ mọ́lẹ̀, bí ọmọ àbá kan ló kàn kì mọ́lẹ̀ tó fún lóyún, ò sanwó orí ẹ̀, ìwọ wá jápa, bí ẹ ò jápa lọ lóyìnbó ni. Tó bá wá dé tọmọ yẹn, tó bá fọmọ yẹn bí obìnrin, ọmọ yẹn tó bá wọ pé àjọ ọmọ tó bí fún mi, ọmọ yìí má wàá rẹwà á, mi ní jẹ́ kí ọkùnrin kan kó fẹ́ ọmọ yìí mọ́ mi lọ́wọ́, á ọmọ mi ti fáyín jù, ọmọ mi yìí rẹwà. Yorùbá ló ń pòwe pé ọmọ ẹni kì í rẹwà títí kábí ṣáyá. Àmọ́ nínú Islam kò rí bẹ́ẹ̀ o. Ẹ̀sìn ìmàle gangan, ọmọ tiẹ̀ tó bá rẹwà, o gbọ́dọ̀ fi ṣaya ni. Ọmọ tó bá fún ìyá ẹ̀ lóyún, girlfriend ẹ̀ tó fún lóyún tí ò tí ì sanwó orí ẹ̀, bóyá o ṣe hàn tún ni, ò tí balance, ò tí gádà, ẹ wá gbọ́ra yín, mistake, oyún wá wáyé. Irú ọmọ bẹ́ẹ̀ yẹn tó bá wá bí irú ọmọ yẹn tó bá jóbìnrin, ẹ̀tọ́ ẹ̀ torí ọmọ yẹn ọmọ àlè ni. Islam ò recognize ọmọ yẹn bí ọmọ ọkọ, torí pé ìlànà tó gbà wá, ṣẹ̀ríà ò recognize ẹ̀, ò sanwó orí ẹ̀, ò follow ṣẹ̀ríà bẹ́ẹ̀. Irú ọmọ bẹ́ẹ̀ yẹn tó bá bí obìnrin, kò bá àjọkùnrin, kò bá àjọbìnrin ló bí, ọmọ àlè ni.
Àmọ́ tí irú ọmọ bẹ́ẹ̀ bá wá jẹ́ ọmọ obìnrin, ìwọ bàbá tó fi okó ẹ̀ bí ọmọ yẹn, o lè máa dó ọmọ yẹn, ọmọ yẹn wá máa ń ṣèyàwó lọ́ọ̀dẹ̀, kó tó máa bímọ fún ẹ. Wàá wá jẹ́ ọkọ fún ọmọ tiẹ̀ obìnrin. Àwọn ọmọ tó yẹ kó jẹ́ grandchildren tiẹ̀ tí ọmọ obìnrin yóò máa bí, ìwọ bàbá ni àwọn ọmọ ní ọmọ yóò tún wá máa bí àwọn ọmọ yẹn fún. Ìjọ ṣì wà tán. Bẹ́ẹ̀ ni ìyá ọmọ yẹn ó sì tún máa lè máa dó lọ. Ṣẹ̀ríà Ìsìláàmù lélẹ́yìí, ara wọn tí wọ́n ń kó bọ̀ wá sínú ẹ̀sìn ìmàle káká máa ṣe lórí ilẹ̀ wọn tiwa lélẹ́yìí o. Jọ̀mọ́ afẹ́ bèèrè lọ́wọ́ ẹ̀, ẹni mélòó ló fẹ́ wẹ̀ tó fẹ́ yán kọ̀ọ̀kan? Ẹni mélòó ni àwọn òbí tiẹ̀ lọ sanwó orí ìyá wọn kó tó di pé wọ́n bí wọn? Ní àwùjọ wa, ká sọ lẹ́nu, obìnrin mélòó ni ọkọ ẹ̀ ló sanwó orí ẹ̀ kó tó di ìyàwó lọ́ọ̀dẹ̀ tó ń ṣe pé ó ti kọ́kọ́ bímọ mí? Àwọn míì gan wá ti bímọ máa wá ti bí gbogbo ọmọ inú wọn tán kí àṣírí wọn tó bò, kó tó di pé wọ́n ṣẹ̀ tó padà lọ sanwó orí ìyàwó wọn, wọ́n ṣẹ̀ wá fẹ́ra wọn ní ṣùlọ́kà. Ṣé gbogbo àwọn ọmọ bíi méje, mẹ́jọ, 10 tó ti bí yẹn wọn àlá ní kò kí gbogbo wọn mọ́lẹ̀? Àwọn tó bá jóbìnrin nínú wọn kò bẹ̀rẹ̀ sí ní dó wọn. Òun la kàyà àbẹ̀sí Islam jẹ́ òun lélẹ̀. Ìwọ náà tẹ̀ sí Surat Al-Furqan verse 54. Tó bá rọ ẹ lójú, tó bá kà lórí èfè, tó ka verse ẹ lórí èfè, kò ní yẹ tẹ̀sí yẹn ló máa tú láṣìírí. Àṣírí ẹ̀sìn ìmàle inú tẹ̀sí ló wà. Tó bá ti ká yà Kùránì kan tí o bá ti yẹ, ìwọ tẹ tẹ̀sí, kò tẹ tẹ̀sí ni àfáwa Àkútùbí, òun ló ṣàlàyé ẹ̀ dáadáa lẹ́kùnrẹ́rẹ́. Òun ló tú náà àṣírí Allah àti Muhammadu àti ìwàkiwà ìwòfò tí wọ́n ń gbé bọ̀ wá sílẹ̀ wa tó fẹ́ fi wá balẹ̀ wa jẹ́. Òun ló tú àṣírí ẹ̀ fún wa. Ara àwọn tí wọ́n ń kó bọ̀ wá nínú ẹ̀sìn ìmàle tọ́fitọ́fẹ́ tá a fi àṣà àti ìṣe wá sílẹ̀ pé kò dá wípé ẹ̀sìn ìmàle ló dà, òun là ń fojú ara wa rí. Tìmùtìmù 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 kẹ́gbìn dà sínú òun ní ẹ̀sìn ìmàle. Ìwọ náà kan gbé túnú làákàyè tiẹ̀, ṣé eléyìí tó bójú mu? Ẹni mélòó nínú yín, mo tún bèrè lẹ́ẹ̀kan sí, ní bàbá ẹ̀ sọ ló sanwó orí ìyá tiẹ̀ kó tó fẹ́? Ìwọ lórí burúkú má ṣàǹfààní àfa òfò tó ń fi orúkọ àlá olúwa ilé kàábà tó fi ń da àdúgbò láàmú yìí, ó yá wá sọ fún mi, tí kì bá kì í ṣe pé bàbá ẹ ó kàn fún ìyá tiẹ̀ lóyún lẹ́gbẹ̀ẹ́ títì ni wọ́n fi bí ẹ, ìwọ náà ló wá ń ṣẹnu yàmáyàmá wípé ẹ súná ni ẹ ó di dandan kí bàbá kó máa dán ọmọ tiẹ̀ torí pé ọ̀rọ̀ àlá ni. Ìwọ náà kàn wò. Kò sí ìwà burúkú ayé o ọ̀run tí Allah ò gbà láyé o. Kò sí ìwà àgbákò tó bá fẹ́ wù tí Allah ò ní justification fún. Ó ṣàmárí verse kan tó máa fi back ẹ̀ àbí àdìtì. Yọ mo wá fẹ́ béèrè lọ́wọ́ tiẹ̀, àlàyé mélòó ló fẹ́ ṣe fún ẹni tí ìṣekúṣe àti ìjẹkújẹ tó ti bá tiẹ̀ jẹ́? Àlàyé mélòó ló fẹ́ ṣe fún tó fẹ́ gbọ́? Ìyẹn àwọn ẹlẹ́sìn ìmàle. Oníṣekúṣe ni àwọn ẹlẹ́sìn ìmàle tẹ́ ẹ̀ ń wò yẹn. Oníjẹkújẹ ni àwọn ẹlẹ́sìn ìmàle tí ẹ̀ ń wò yẹn. Ẹ̀sìn ìmàle, ẹ̀sìn òfò ni, ẹ̀sìn yẹpẹrẹ ni, ẹ̀sìn ìdààmú ni, ẹ̀sìn ìfòòró ni, ẹ̀sìn ìkónilẹ́rú ni. Ẹ sá fún un. Ìwọ tó bá ṣì wà ń bẹ̀, ó jẹ́ tètè ya sá fún orí ara tiẹ̀, sá kúrò nínú ẹ̀sìn ìmàle. Tí ìwọ bá sọ pé ó ti ìwọ wo lè bọ́mọ bíbí inú tiẹ̀ sùn, àmọ́ ìwọ fẹ́ máa ṣe ẹ̀sìn ìmàle lọ, wo ó jẹ́ ètè ìyá rẹ̀ nínú nílàákàyè o, torí pé kí ni? Rántí pé àwọn ọmọ tiẹ̀ tó kọ̀ tí ò kó kúrò nínú ẹ̀sìn ìmàle yẹn, wọ́n padà mú irú verse báyìí lò lọ́jọ́ ọ̀la. Verse kan máa dún ọmọ wọn yẹn, yóò padà mú lọ́mọ tiẹ̀ ọkùnrin tí wọ́n kọ àwọn ọmọ yẹn tó kọ òkú wọn kó nínú ilé kéwù. Ìwọ sọ pé ẹ verse ilé yìí kò kàn ẹ́, àmọ́ ó máa padà kan ẹni tó máa kàn ẹ̀yìn àwọn ọmọ tiẹ̀. Kódà lójú ayé tiẹ̀ báyìí ló máa jẹ́ ní ìgbà tí wàá ti wá dàgbà tí ẹ pé àti lọ ọ̀run kò ní yá fún ẹ, wàá máa fi ti ara ẹ gbọ́gbọ́ púpọ̀ wípé ọmọ bíbí inú tiẹ̀ ó ń bá ọmọ tiẹ̀ sùn, ó ń dó ọmọ tiẹ̀, ó ń kí ẹpọ̀n gbogbo ọmọ tiẹ̀, torí pé àlá sọ pé kò sanwó orí ìyá ẹ̀, tó ẹ̀tọ́ ni fóun. Ìwọ náà kàn imagine kó ti wà ní 80 years, kó a máa fi ti ara ẹ gbọ́ irú gbọ́kúgbọ̀ báyìí. Kàn imagine bí ọjọ́ alẹ́ tiẹ̀ bó ṣe rí yẹn. Wàá wá máa fi arúgbó ara gbé májèlé jẹ. What a sad ending. Ó yá, tètè pa kété mọ́lẹ̀, kó àwọn ọmọ tiẹ̀ kúrò nílé kéwú ní oṣù wà láàárọ̀ báyìí, tójú ẹ tètè là báyìí. Tójú tiẹ̀ bá ti là lá ojú àwọn ọmọ tiẹ̀, àwọn ẹbí tiẹ̀, torí pé kí ni? Àwọn àǹfà àwọn máa ba ayé yín jẹ́ délẹ̀ ohun ọ̀ràn yín o. Ìyẹn ọmọ káàárọ̀ òjíire, ẹ̀yin onígbàgbọ́ òdodo, ẹ jẹ́ ká dúró déédéé, ká dúró dọ́gbadọ́gba. Ọmọ akíla wa, a ò gbọ́dọ̀ sójú ìwọ̀ òrìṣà. Ẹ̀yin tẹ́ ẹ dìde sọ̀rọ̀ ìyá ọlọ́sùn, adúgbẹ́ lọ́wọ́ yín. Oníyàn ṣe wọn lọ́bẹ̀ ṣe wọn. Ẹ̀yin tẹ́ bá wa jẹ́ náà, ẹ kó àìrójú o. Irú nǹkan báyìí la fẹ́. Division ni àwọn ẹlẹ́sìn ìmàle wọ́n ti create sí wa. Vacuum yẹn ó ti pọ̀ jù.
Wọ́n ti create division sí wa láàárín, kò jẹ́ kí a nífẹ̀ẹ́ ara wa délẹ̀ mọ́, kò jẹ́ kí a tètè máa dìde sọ̀rọ̀ ara wa. Báwọn ẹlẹ́sìn ìmàle ṣe máa ń ṣe bẹ́ẹ̀ pé tí nǹkan bá ti ṣe ẹlẹ́sìn ìmàle kan bì kan, ariwo ti pọ̀ ju wàhálà lọ. Àwọn ẹlẹ́sìn ìmàle wọn máa pèsè pariwo ní wọ́n bẹ̀ sí dá wàhálà lẹ̀, wọ́n bẹ̀ sí pariwo, wọ́n bẹ̀ sí wà tẹ́sán. Ẹ jẹ́ káwọn náà máa ṣe. Ẹnikẹ́ni tó bá di ọmọ káàárọ̀ òjíire gidi tí àwọn ẹlẹ́sìn ìmàle bá ti trespass lọ́dọ̀ ẹ̀, ẹ jẹ́ káwọn náà ká tètè gbé ewúro sí wọn lójú, ká tètè bà tí wọ́n jẹ́, ká tètè fọ́ gbogbo, ká fọ́ gbogbo ẹ̀ pọ̀, kó má lójútùú mọ́. Ẹ onígbà àwọn ẹlẹ́sìn ìmàle tẹ̀ ń wò yẹn, ọ̀lẹ ni wọ́n, coward ni wọ́n. Ẹ̀ tó bá lè máa lẹ̀ mọ́. Àpapọ̀ ọwọ̀ òun ló ń ṣe ẹ̀gbọ́n ọ̀tá o. Ẹ jẹ́ gbogbo akáṣíra wa lóṣooṣù ọwọ́ o. One for all, all for one, we will survive together. Wọ́n bá dá sọ lẹ́yìn Ọlọ́run níṣẹ́ lásán mọ́ fún àwọn la máa sọ, ẹ̀yin la máa gbọ́. Subhanahu.